Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh to all my lovers all over the world. How are you guys doing? I'm sure you're fine. Èmi náà mọ̀ pé wà dáadáa. Today I would like to talk about six things. Number one, call and budget. When you call my office line, I want to beg you guys to always tell people your budget. The reason is I want you to buy and I want you to get something. If we start telling you price of things we posted on Instagram, that might discourage you from buying. Wọ́n dẹ̀ ní ẹni tó bá máa dáṣọ fọ́lẹ̀, ó gbọ́dọ̀ pa láró. Because I want you to buy, I want you to get it. I want you to patronize me. That is why I came up with issue of ẹ máa san díẹ̀díẹ̀. Ní báyìí, èmi tí mo ní ẹ máa san díẹ̀díẹ̀. If I really want you to buy it, then I must not discourage you. I want you to remember something. If I post something on my page, let's take for instance a house. That was a house with my dog. Don't forget that house is in an estate. Estate dẹ̀dẹ̀ wò yẹn, ó wọ́n jura wọn lọ. If you look at that estate, they are operating with low fence. If you see any estate with low fence, it means the security of that estate is very tight. And of course, ilé máa wọ́n níbẹ̀. The same house in another estate or in another area with high fence will be more cheaper. We don't know your budget. That is why I always want you to tell me your budget. Some people say, "Eh, eh, ilé tẹ́ post yẹn, èló ni?" If I tell you the price, it will discourage you from getting your own. So if you call my office line, please kindly tell me your budget. We have some people that they want to sell their property. Some people want to sell their lands. Some people, that's why we call some properties distress sales. Means ẹni tó ní ó fẹ́ sáré ta pápápá. So bóyá ₦10 ló ní, nǹkan tó rí lórí péjì mi yẹn is about ₦100. And adẹ nírú mi tó tún fine jù yẹn lọ for ₦10. Ṣe mọ̀ pé price yẹn máa discourage yín? So please, if you call for any property, kindly tell us your budget. It's very important. Then please, I want you to handle my staffs with love and care. Ṣé ẹ mọ̀ pé ilé ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti bí wa? Me, I'm a business person to the core, pro business person. The way I will talk to you, ó máa yàtọ̀ sáríkẹ́. Irú àwọn èèyàn kan sọ máa ní, "Ah, ọ̀nà Lizzy ní gbéraga, wọ́n pe Lizzy ó ṣe." Ṣé ẹ rò pé mi ni mo máa gbé call? Àríkẹ́ tẹ̀ ń wo yẹn, Àríkẹ́ ò ní sùúrù àti gbé call. Tó bá bá yín sọ̀rọ̀ 1 minute, 2 minutes, ó ti sú, ó máa gbé fóònù lẹ̀. And a lot of people believe I'm the one behind the call. Èmi kọ́ ni mò ń gbé call. Ẹ̀yin náà wò ó, mo máa lọ ṣe advert, mo máa wá property kiri. Tó bá dìrọ̀lẹ́, mo máa lọ lẹ stone mọ́jú. How many hours ni mo fi ń sùn? Ẹ dẹ̀ tún máa expect kí n tún máa gbé call? Kò possible. I want you to work with my work. Ẹ mọ ohun Àríkẹ́ now. When Àríkẹ́ speak with you, of course you know Àríkẹ́'s voice. Please, I want you to work together with my staffs. I can remember a few days ago, someone said, "I want to talk to Lizzy Anjorin." Wọ́n dẹ̀ ń bá ẹnìyẹn sọ̀rọ̀, ẹnìyẹn ní, "Ṣé bọ́mọ ọ̀dọ̀ ló lọ ṣe ń bẹ̀? Àbọ̀mọ ọ̀dọ̀ kan ní ẹ́, a ní kó gbé fóònù fún yàn." Probably you want to beg for something or you want to buy something. Ṣé mo bọ́ sórí internet, mo sọ fún yín pé ọmọ ọ̀dọ̀ mi lèèyàn kan? Gbogbo èèyàn lọ́mọ mi, gbogbo èèyàn dẹ̀ ni ó jẹ́ ìyá tèmi, gbogbo èèyàn ní bàbá mi. I don't discriminate. Please, even tó bá jẹ́ pé house help mi ló gbé fóònù, ẹ bá mi treat wọn bí ọmọ president, torí èmi la rí, kò sẹ́dá tó mọ̀lá. Please, ẹ jọ̀ọ́. Then number two, oríṣi ilẹ̀, type of lands. I will still go back to the budget. There are some lands that ilẹ̀ ni, like dry land, and it's cheaper. There are some lands that are swamp, some are water or something, and it will be more expensive. If you tell me your price, if you tell me your budget, I can get you a dry land. A lot of people are àwọn ará Lẹ́kì, Islanders, ẹ omi máa ń yọ wọ́n lẹ́nu. It depends on the land. That is why if you're buying any land from Lizzy Anjorin Paradise Properties, I will tell you if the land is dry or swamp. Of course, 98% of Lagos State, orí omi la wà. Go to mainland during rainy season, omi máa ń yọ wọ́n lẹ́nu gan tó pọ̀. Ẹlòmíì bá àti ilé àtọ̀nà, omi máa kún gbogbo street. Kò ní ṣe pẹ̀lú island. That is why if you want to buy a land, you have to know the kind of land you're buying. Ṣó ti yé nǹkan tí mo sọ? Okay, let's take for instance, in Abraham Adesanya, tẹ́ bá wọlé díẹ̀, àwọn ilẹ̀ kan wà ó lómi, àwọn ilẹ̀ kan wà kò lómi. Right now I have a land and the land is very, very cheap and it's a dry land, and we have some swamp land that is more expensive than that, tó tẹ tọ́nà ẹ̀ tẹ́ tún jìn gan, tó jẹ́ pé ọwọ́ wájúwájú wà, àwọn ẹlòmíì máa lọ rà yẹn. So it's very good to open up with us. Ẹ jọ, iye báyìí ni mo ní, irú nǹkan báyìí ni mo fẹ́, bí mo ṣe fẹ́ sanwó lélẹ̀. And another thing, some people tell me, "I want to buy land ₦1 million, I want to be paying 20,000 naira every month." It's possible. If you pay 20 20 naira, 20,000 naira every month, and you want to pay for 5 million, means ẹ máa sanwó yẹn for like maybe 15, 10 years. Sorry, ṣé 15, 10 years ní ṣá? Èmi 25 years, ìmí 50. Mo ṣí owó téèyàn kan fẹ́ san, wọ́n fẹ́ ra ní 25 million, wọ́n dẹ̀ fẹ́ máa dá, I think, 200,000 every month. Ìgbà tá a ṣí, wọ́n máa sanwó fún gbogbo nǹkan tá a ṣàṣe, wọ́n máa sanwó fún 82 years. Ṣé ẹ̀yin náà wò, ṣé lómi lè gbàrú ẹ̀? Then 82 years yẹn, kọ́ ló ń fún wa lẹ́mìí gígùn, kọ́ ló ń fún gbogbo wa lálàáfíà. So if you want to buy a land or a property, ẹ jọ, ẹ jẹ́ ká mọ price yín, then àwa la máa bá yín wá àwọn tó ń kọ́lé lọ́wọ́ tí wọ́n máa lè gbà kẹ́ máa san owó bẹ̀ yẹn. At the same time, I have to protect your interest, because some people say, "Oh, don't worry, bring the money." When you start paying them the money, at the end of the day, ẹ ní rẹ́jẹ̀, ẹ ní rómìnira. Ọlọ́run ò ní ṣe tèmi àti yín bẹ́ẹ̀. Mo ní integrity, I have a name to protect. Gbogbo yín lẹ dẹ̀ mọ̀ wípé mo hate kọ́ máa ba orúkọ èèyàn jẹ́, mi ò like ẹ̀. So nǹkan tí bá mọ̀ pé kò ní pè yín, kò dẹ̀ ní pè ẹ builder àbí ilẹ̀ tá fẹ́ rà fún yín, mi ò ní introduce ẹ̀ sí yín láíláí. Ìyẹn lọ bẹ́ẹ̀. For some people that wants to buy property or properties, some will say, "Ẹ jọ̀ọ́, mo fẹ́ wá wo ilẹ̀ yẹn." You will send like 10, 20, 50 people to come and check the property. At the end of the day, you won't buy. The secret behind it is, kì í ṣe gbogbo èèyàn nínú ẹ̀ máa ń dùn sí oríire téèyàn bá ṣe. There was a time, maybe 2 years ago, there was a guy, he bought a land, and the day they were doing the foundation, he came with 500, more than 500 people for foundation. I think they killed like almost eight cows, and few days after, the guy died. Bóyá nǹkan tó ṣe ni, bóyá nǹkan tó ṣe kọ́, àmọ́. So if you want to get a properties, as a man, you have a wife, you have mother, you have people that are close to you. Irú èmi sì, tèmi bá fẹ́ ra nǹkan, Àríkẹ́ òun lọ lọ́wọ́ to me, partner in crime, and my daughter. Okay, let's use my own issue, let's use my own case now. Look at people. I posted something few, no, day for yesterday, 2 days ago now, 2013, where I was using what, Range Rover. Kò sẹ́ni tó pè mí lóní cocaine, kò sẹ́ni tó pè mí lólógun owó. And for people, go and look at the comments, you will see that a lot of people knows my words. They knew, but wọ́n dákẹ́. Ẹ wo ẹni tó gba question yẹn, ẹni pé ẹni tó súnmọ́ mi dáadáa ni. Mo kọ nǹkan kan sísàlẹ̀, mo lo hashtag, because mo wò pé báwo lẹ́yìn èèyàn ṣe máa mọ̀ mí pé irú èèyàn tí ẹni yìí jẹ́ lélẹ̀. Then why they ṣe come up with kind of names, bad names, hatred and all that? Then kí ni nǹkan tó fà á? Because agbéléjáde. I'm into showbiz, I'm a celebrity, this is what I sell. Ẹ má gbàgbé wípé mo máa ń kọ síbẹ̀ pé ẹ ra gbogbo nǹkan tí mò ń ta. Orí chair tí mo jókòó sí, dining set tẹ̀ ń wò lẹ́yìn mi, tẹ́ ẹ bá sanwó ẹ̀ sí, máa gbedele ní títí alẹ́. Àwọn chairs, even ilé yìí, even ilé mi, anything tẹ́ bá sanwó ẹ̀, máa gbedele ní. Oníṣòwò lèmi, just like jewelry tí mo wọ̀ sọ́rùn, oníṣòwò ni mí. This is what I do for a living, so I don't expect you to pick hate on me because mo ń polówó nǹkan tí mo ń ta.
So gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa rajà, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kérò pọ̀. Tẹ́ bá fẹ́ ra nǹkan, ẹ wá èèyàn kan méjì tẹ́ mọ̀ pé àwọn ilé olólùfẹ́ yín ni wọ́n, àwọn ni kẹ́ máa carry along tẹ́ bá fẹ́ ra properties. Then employment, gbogbo ẹ̀yin tẹ́ máa wá sí page, ah, ara ọmọ yín ò yá, ẹ fẹ́ san school fees, ẹ fẹ́ ṣe gbá, ẹ fẹ́ ṣàwo. Mo lérò pé ẹ máa ti rí comment àwọn tá a jọ lọ sí university, ọ̀ ẹ máa ti pàdé àwọn èèyàn tá a jọ lọ sí university. Even nígbà tí mo wà ní polytechnic, what do I do when I was in polytechnic? Mo ń ta handout, mo ń ta oríṣiríṣi nǹkan, mo ń tajà fún àwọn customs officer. The same thing when I was in university. It was very very tough for me then, but kò easy. Mo máa jẹ, mo máa mu. Mo ti lo mọ́tò láti ìgbà tí mo ti wà university, but I will tell you that story another time. Báwo ni mo tiẹ̀ ṣe kọ́kọ́ ra mọ́tò nígbà tí mo wà ní university? Màá sọ jẹ́ yẹn fún yín. So because you are in the university does not mean pé kò má ṣiṣẹ́. Iṣẹ́ ló délẹ̀ yìí. You can give me clients. Tó bá fún mi ní client, bóyá lecturers ẹni o, bóyá teacher ẹni o, bóyá èèyàn kan ni o, tó bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa sí ẹni yẹn, bóyá ẹni yẹn ló máa sọ fún pé, "Ah, daddy, mummy, Lizzy Anjorin, wọ́n ń ta nǹkan tó rí báyìí, ẹni yẹn jẹ́ ká lọ rà níbẹ̀." At the end of the day, ìwọ náà máa ní share nínú agent fee. Ẹ gbọ́ mi, tó bá di níjọ́ mi, máa máa sọ̀rọ̀ fún yín nípa ọmọ tí wọ́n bí sílé rẹ̀. Ẹni tí wọ́n bí sílé rẹ̀ kò ń ṣe ní kì í ṣe ọmọ olówó. Ẹni tó bí sílé rẹ̀ kì í ṣe ọmọ tálíkà. Ẹni tó bí sílé rẹ̀, òun ni tí òbí ẹ̀ tí wọ́n ti kọ́ bí wọ́n ṣe ń make owó látilẹ̀. But a máa máa sọ story yẹn ní ọjọ́ mi ọjọ́ rẹ̀. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí a lọ opportunity. Ah, ara ọmọ òyà, ara gbá òyà, ara ọmọ òyà, ara kíní kò yọ, Ọlọ́run máa jẹ́ kára gbogbo wa yá. Ẹ jọ̀ọ́, ẹ àyè wà fún àwọn tí ó bá fún mi ní customer or client. Ẹ má gbàgbé pé à ń ta aṣọ, à ń ta jewelry. Ẹ lọ bèèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti mú customer wá fún mi. When you bring customer, I will give you your return. Believe me, ask anybody. I have someone, a student, she brought me many customers. At the end of the day, ó láwọn nǹkan tó gbà lọ́lọ́kan òjọ̀kan, ó dẹ̀ fi fine ní school. So please, people, ẹ mọ̀ pé tí ò bá sí ẹ̀yin, kò lè sí Lizzy Anjorin. Lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ló tún kàn. You know that. So I will be expecting you. Don't forget, when you call my sales rep, go straight to the business. If you call and you feel like, "Ah, Aunty Lizzy ni mo fẹ́ bá sọ̀rọ̀," wọn ò ní dá yín lóhùn. Ẹlòmíì máa ní, "Aunty Lizzy gangan ní." Ẹ jọ̀ọ́, ẹ bá Àríkẹ́ sọ̀rọ̀, ẹ fífìrí ẹ bá Àríkẹ́ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, iṣẹ́ ò ní pa gbogbo wa. Tí n bá kúrò níbí báyìí sìn, mo lọ inspect ilé, mo lọ inspect ilẹ̀. Tó bá di 6, 7, mo ti resume sí the store. Kò easy. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá Àríkẹ́ sọ̀rọ̀. Tó bá tó time tẹ́mi náà máa bá yín sọ̀rọ̀, máa bá yín sọ̀rọ̀.
Àwọn ṣe jáde kẹ́nìkan kọ́ bá Bímpé sọ̀rọ̀, kọ́ bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀.
Ẹ bá Bímpé sọ̀rọ̀ náà wà ní kí ọmọ kan mọ̀ wọ́ dáadáa. Ẹ bá Bímpé náà sọ̀rọ̀. A ní àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń ṣe kíni, tó ń gba call. Iṣẹ́ ò ní pa gbogbo alágbára Ọlọ́run. Iṣẹ́ ò dẹ̀ ní bá tiwa jẹ́. Owó, ire, àlàáfíà, ẹ̀mí gígùn tí gbogbo àmọ́ máa rí ní ilé gbogbo wa, inshallah. Thank you so much. I love you. Mwah. Bye bye.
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 Bye. Àwọn èèyàn ń gbé sí bye bye. Bye bye. Thank you. Bye.